Oríṣiríṣiì ọ̀rọ̀ ni àwọn ọmọ Yorùbá ni wọ́n ń sọ nípa iṣẹ́ tí olórí ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn Awólọ́wọ̀ Afẹ́nifẹ́re, ìyún igun tí olóyè Reuben Fásọ̀rántì, lórí lẹ́tà tí olóyè Fásọ̀rántì tó kọ sí gbogbo ọmọ Yorùbá àti gbogbo ọmọ Nàìjíríà lórí ìjọba Tinubu, tó sì jẹ́ pé báwọn kan ṣe ń ṣàtìlẹ́yìn fún lẹ́tà náà ni làwọn kan sọ pé kò tọ̀nà, kò sì yẹ kó rí bẹ́ẹ̀. Ọjọ́ Àìkú, ìyún ọjọ́ Sunday tí í ṣe ọjọ́ 25 oṣù keje ọdún 2024 tá a wà yìí, ìní alàgbà Reuben Fásọ̀rántì, ẹni ọdún 97, 97 years of age, ìlú máa kọ lẹ́tà tó fi àtẹ̀jáde síta sí gbogbo ọmọ Yorùbá àti gbogbo ọmọ Nàìjíríà lápapọ̀. Nínú lẹ́tà náà, olóyè Reuben Fásọ̀rántì ní gẹ́gẹ́ bí olórí gbogbo ọmọ Yorùbá, ìyẹn aṣíwájú fún gbogbo Yorùbá báyìí, ó lóun fẹ́ kí gbogbo ọmọ Yorùbá kí wọ́n ní sùúrù fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ ọmọ Yorùbá o, nítorí pé bí ìnira ṣe gba ìlú yìí kì í ṣe òun ló fà á. Olóyè Reuben Fásọ̀rántì ní nǹkan ti bàjẹ́ púpọ̀ kí Tinubu kó tó gba ìjọba Nàìjíríà. Ó ní ìjọba àná, ìyún ìjọba jagunfẹ̀yìntì Muhammadu Buhari, ó ti bà nǹkan jẹ́, nǹkan tó sì ti bàjẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún kò ṣeé sáré ṣe láàrin oṣù 8, 9 àbọ̀dún kan, àfi káwọn èèyàn ní sùúrù. Olóyè Reuben Fásọ̀rántì wá sọ gbogbo ọmọ Yorùbá pé gẹ́gẹ́ bí aṣíwájú gbogbo wọn pátápátá, òun gbà wọ́n nímọ̀ràn o ìpè kí wọ́n má ṣe bá ẹnikẹ́ni kópa nínú àwọn ìwọ́de tí wọ́n ń ṣe káàkiri Nàìjíríà láti tako Tinubu lórí ìnira àti ọ̀wọ́n gógó nǹkan tó gba ìgboro. Bẹ́ẹ̀ ni olóyè Reuben Fásọ̀rántì tó wá sọ pé òun kò dá ìmọ̀ràn òun yìí dúró sí orí gbogbo ọmọ Yorùbá nìkan, ó lóun tún gba gbogbo ẹ̀yà tó kù, pàápàá àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè náà nímọ̀ràn wípé àsìkò yìí kì í ṣe àsìkò ìwọ́de tí èèyàn yóò máa fẹ̀hónú hàn. Ó ní àsìkò tó yẹ ká ṣàtìlẹ́yìn fún Tinubu kó sì tó fàdúrà ràn lọ́wọ́ ni, nítorí pé nǹkan ti bàjẹ́ kó tó gbàjọba, ó sì ń gbìyànjú agbára ẹ̀ láti tún un ṣe. Látìgbà tí olóyè Reuben Fásọ̀rántì tó ti sọ̀rọ̀ yìí ní làwọn ọmọ Yorùbá mà ti pín sí méjì tí wọ́n ń bára wọn fà á lórí ẹ̀rọ ayélujára. Báwọn kan ṣe ń sọ pé ọ̀rọ̀ àgbà, ọ̀rọ̀ tó dára ìní olóyè Reuben Fásọ̀rántì ni ló máa sọ, ní làwọn míín sọ wípé ọ̀rọ̀ tí kò dára ìní bàbá náà ń sọ, nítorí pé kò yẹ kí ẹnìkan sọ fáwọn pé káwọn má ṣèwọ́de, nítorí pé ńgbà tí ìlú lè lábẹ́ ìjọba ọ̀mọ̀wé Goodluck Jonathan, Tinubu fún rẹ̀ ni ló ń ṣíwájú àwọn tó ń ṣèwọ́de, tó tún gbé owó sílẹ̀ fáwọn tó ń ṣèwọ́de, tí wọ́n sì ní òun náà kò sọ pé káwọn èèyàn ní sùúrù fún Jonathan tí kò tíì pẹ́ níjọba ńgbà náà. Ó ní ṣùgbọ́n ní báyìí àsìkò ẹ̀san ti dé o, àwọn náà yóò máa ṣèwọ́de, nítorí pé ọ̀rọ̀ ọmọ Yorùbá kọ́ ló délẹ̀ yìí o, òṣèlú Nàìjíríà kò mọ ẹ̀yà, àti pé Tinubu fún rẹ̀ kò sọ pé òun ló ń ṣojú Yorùbá, ojú Nàìjíríà ló ń ṣe níbi tó wà, tí ẹnìkan kò sì lè sọ fáwọn pé káwọn máa ṣe ìwọ́de rárá àti rárá.